Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Téèyàn bá ṣe mistake tó dẹ̀ tún ìwà ẹ̀ṣẹ̀ tó dẹ̀ ṣe dáadáa, èmi rò pé tó bá jẹ́ pé lóòótọ́ bàbá ń wá justice fún ọmọ ẹ̀, ó yẹ kó tẹ̀sí máa listen sí gbogbo speaker.
Ẹ bá a
Wọ́n wá ń bára wọn jà. Bàbá òfìjọ́ kan jáde kó ní ẹ̀yin speaker yìí, kó dárúkọ wọn, ẹ má jà. Àmọ́ ń kò jẹ́ pé tí bàbá bá ti jáde, "Bàbá wa, excuse me sir, ẹ ṣẹ́rí márùn yẹn, ẹ ọ̀dàlẹ̀ ni, ẹ má súnmọ́ sir, ẹ kinní kan." Bàbá náà dẹ̀ ń listen sí wọn lóòótọ́. Ah, Kàrímọ́ yẹn sir, ẹ kinní kan, ó wá jàjà ẹ̀ ní. Bàbá náà dẹ̀ ń listen sí wọn lóòótọ́.
Ẹ pa tap, ẹ jọba.
Ah, yes mi sir, ẹ èló ni? Ṣé wọ́n ti fún yín lówó month yẹn, 100,000 tí mo fẹ́ send, ẹ ṣe ti gbà? Ok, màá kọ́ yín. Ẹ ló bàbá ẹ yọ̀mí yẹn, ẹ má má dá lóhùn, kò wá justice. Kí ló wá ń wá? Kí ló lórí ẹbí ń wá? Kí ni Yọ̀mí ń wá? Kí ni Kọfí ń wá? Kí ni Tẹ́ni ọmọ ológo ń wá? Kí ni Papariano ń wá? Kí Larífá ń wá?
Ẹ bá a pa tap.
Kí ni Bukky Jesse ń wá? Kí ni Yèyé Kúdí ń wá tí kì bá ṣe justice for Mohbad?
Ṣé tó Ẹ jọba pa tap.
Gbogbo àwọn tí mo dárúkọ pátápátá, àti tó wà ń bẹ̀ sí àti tó ti lọ.
Ọ̀rẹ́ mi gan.
Gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, àti tó wà ń bẹ̀ sìn àti tó ti lọ, kò sí kankan tó wà justice.
Ọlá nine.
Kò sí kankan nínú wọn tí kì í ṣe pé pẹ̀lú ọkàn náà ẹ̀.
Ọlá nine, thank you very much of yesterday. Ọlá nine, ah, ẹ̀yin gifter mi ní àná, ẹ ṣé gan-an, mo really appreciate yín. Thank you very much. It was fun yesterday with Ọlá nine àti mọ́mi wa. Ọlá nine, thank you very much. I really appreciate you. Ojú òní tí àbùdí tólókun, àbùdí tọlọ́sà, Ọlọ́run á bá mi bùsákù ẹ̀yin fans mi wípé tọ́lọ́run bá ti ràn yín lọ́wọ́, ẹ lè ràn mí lọ́wọ́. Tọ́lọ́run bá ti ṣàánú yín, ẹ lè ṣàánú mi. Tọ́lọ́run bá ti bùkún yín, ẹ lè bùkún mi. So ìyẹn mo ṣe ń gbàdúrà pé kọ́lọ́run bá ń bùkún yín, ẹ̀yin fans mi, both home and abroad. Kọ́lọ́run bá ń bùkún yín, kẹ má di ẹni ẹlẹ̀, kẹ má dẹni yẹpẹrẹ, kẹ máa rí jẹ, kẹ máa rí mu. Ọlá nine, thank you very much, thank you. Mi mọ bí n ṣe fẹ́ yọ kínní báyìí sìn. Kí ni fítà mi mọ bí n ṣe fẹ́ yọ. Tọ́lọ́run bá ti ṣàánú yín, ẹ lè ṣàánú mi. Ìyẹn mo ṣe ń ṣàdúrà fẹ́yìn fans mi. Ọlá nine was fun yesterday. Ó yẹ kéèyàn máa ráyè bẹ́ẹ̀ yẹn láti bára wa ṣeré bẹ́ẹ̀ yẹn. Ohun èmi gan relief lánàá yẹn. I relief fún fun tá a ṣe yẹn. It was fun, isn't it? Isn't it? Ẹ bá a pa tap, ẹ bá a pa tap.
Pẹ̀lú gbogbo àníyàn, pẹ̀lú gbogbo ohun tó ní náà fi ń wá justice. Àmọ́ problem tá a wá ní along the line ni wípé èmi súnmọ́ bàbá dáadáa. Of course, ẹni tá à ń jà fún yìí, ọmọ ọmọ ọlọ́mọ ni, ọmọ bàbá Mohbad, ọmọ Alọ́ba, Joseph Alọ́ba là ń jà fún. Iṣẹ́ ọmọ tèmi mi dẹ̀ gbàdúrà ẹ̀ fọmọ ẹni ẹnìkan kan kó ṣẹlẹ̀ ohun tó ṣẹlẹ̀ sí Alọ́ba.
Àmì o, àmì o.
Ọlọ́run ní jẹ́ ká rí.
Àmì o, ẹ máa bọ̀ lókè.
Ọlọ́run ní jẹ́ kẹ́nìkan kan rí. Kò sẹ́ni tó jí lọ́jọ́ kan tó máa ní à ohun tó ṣẹlẹ̀ sí Alọ́ba o, tó ṣẹlẹ̀ sọ́tà òun. Àmọ́ tó bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn kan náà ló máa dìde, tọ́lọ́ máa gbé dìde pé ó yá, ìwọ lọ jà fún, ìwọ lọ jà fún, ìwọ lọ jà fún, ìwọ gbá bílọ̀, ìwọ gbá bílọ̀, ìwọ gbá bíbọ̀. Tí gbogbo wọn bá ti wá lọ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, tó lúkálùkù ti ń lọ, bólúkálùkù bọ́lọ̀ ṣe máa dàrẹ́ tó lúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èèyàn jáde.
Ṣé kí n fi fítà ẹ lẹ̀ ni?
Ó ń bú ìyá ẹ̀.
Ṣé fẹ́ kí n filẹ̀?
Ó ń bú àbúrò ẹ̀ tó jẹ́ Wùmí.
Assalamualaikum.
Ó dẹ̀ pé wọn bàbá pé bàbá, ẹ jẹ́ ká.
Wa alaikum salam. Wa alaikum salam. Alọ́fàlà.
Ẹ káàárọ̀ bàbá mi. Naam, akójú mẹ́rin.
Tó wà.
Adúpẹ́ fọ́lọ́run.
Àwa nìyẹn o. Kí ló dé tí ó sùn?
Báwo lọ̀dọ̀ tí náà sà?
Ó sùn ni.
Hmm?
Ó sùn.
Kí lẹ sọ?
Ó sùn ni.
Mi ì sùn o. Ibo lẹ ti rí mi?
Mo ní ṣé o sùn ni tó fi tètè jí lónìí?
Mi ì sùn, mo tètè jí lénìí. Mo ń ganu sórí platform káàkiri ni.
Báwo ni?
Kọ́lọ́run ṣàánú wa. A dúpẹ́ fọ́lọ́run.
Gbogbo ẹ̀ sì dry, kò sọ update ń ta nítorí pé gbogbo ẹ̀ dry ni.
Kò sí kò sí nǹkan kan.
Everybody tí wọ́n keep mute, wọn ò sọ̀rọ̀.
Ah, wọ́n ti ní wọ́n ti ní ká sọ ká sọ díẹ̀ ká mẹ́nu dákẹ́.
Wùmí ò sọ̀rọ̀. Dàróṣe ò sọ̀rọ̀, gbogbo wọn. Ìyá Mohbad ló sọ̀rọ̀ bọ̀.
Ká sọ díẹ̀ ká mẹ́nu dákẹ́. Àti sọ díẹ̀ àti mẹ́nu dákẹ́ báyìí.
Wùmí ò sọ̀rọ̀, Dàróṣà ò sọ̀rọ̀, gbogbo wọn wọ́n lọ ń plan nǹkan tó máa ṣe, wọ́n ń plan sílẹ̀ ni. Tí gbogbo wọn ṣe keep mute yẹn tó ń sọ̀rọ̀ yẹn, yeah, nǹkan ń ṣe wọ́n, nǹkan ń ṣe wọ́n. Tí gbogbo wọn ṣe keep mute tó sọ̀rọ̀ tó tiẹ̀ ṣe update, wọn ṣe update, àbẹ̀rí ẹni update wọn, àbẹ̀rí ẹni update wọn. Mo tún ti ná àlejò báyìí wọ́n lọ. Ṣe ní update wọn?
A bá pàdé o.
Gbogbo wọn keep
Àti bá nǹkan kan pàdé.
Tó rí pé wọ́n dákẹ́ ni wọ́n sọ̀rọ̀.
Uncle àti ẹ̀ka sọ̀sọ̀.
Kódà.
Ẹ káàsán mà.
Ẹ jọ, first time tí mo gòkè lélẹ́yìí, omi kì í gòkè bọ̀. Ẹ mọ page mi. So mo lo another page láti fi wọlé ni. Uncle àti ẹ jọ, mo máa fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa Òjó Gani Àyìn nítorí ó ti lọ sí another àwọn platform àwọn bàbá tí wọ́n tí ó ti ń parọ́ ń bẹ̀, and èmi dẹ̀ ni I don't like that. Ẹ jọ, nǹkan tẹ́ bá máa ṣe sọ̀rọ̀ lady yẹn, bóyá kó dáwó padà fáwọn tó ní àbí kó ṣàmọ̀ pé everything kó clear so that me ah fẹ́ stay ní kọ̀kọ̀. Ẹ jọ sà.
Kí ló ní àṣẹ?
No, ẹ mọ̀ kò fẹ́ sọ fún wọn pé.
Kí lẹ wí?
Wait, let's I have to let's take money.
Kí lẹ sọ?
Wait, we are coming back. We are coming back. Stop jumping.
Wọn tó ń ṣàwọn yẹn, ìṣubú mi ni wọ́n ń wá káàkiri.
Stop jumping.
Náà ṣe fẹ́ gbé mi ṣubú náà ń wá káàkiri. Nǹkan tó ń hustle fún nìyẹn.
Olórí ẹbí, ẹ káàsán.
Òjó Gàníyà Pẹ̀lú.
Èmi tí ẹ ń sọ.
Mò ń gbọ́ yín.
Ẹjọ́ jẹ́ mú mi, ó dà pé kí ni fẹ́ sápá mi lórí.
Ìṣubú mi làwọn yẹn ń wá káàkiri. Wọ́n ń wá bọ́ yẹn fẹ́ gbé mi ṣubú làwọn yẹn hustle náà hustle, wọ́n hustle gan, wọ́n hunt mi gan, wọ́n wá lọ́tùn lósì.
Ọlọ́run ò ní fún wọn ṣe nígbà téèyàn kan ò ti rídìí omi òkun, èèyàn kan ò kí ń rídìí omi ọ̀sà. Bàbá mi, ẹ fọkàn balẹ̀, èèyàn kan ò rídìí omi òkun, bẹ́ẹ̀ ni wọn ò rídìí omi ọ̀sà. Wọn ò lè rí.
Nǹkan tí mo lè ṣe wọn ò tí ì ṣe lórí platform.
Wọ́n máa jàporó kú ni, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ ló lórí ẹbí, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ mọ nǹkan tẹ̀mí sọ nísìnyí ní platform wọn yẹn. Mo ní kí ló kàn wọ́n níbẹ̀? Kí ló táwọn ò dá owó yẹn fún kó lọ kú sínú omi? Because ibi tó fẹ́ lọ gbà yẹn, ó dangerous. Ẹ̀yin tẹ́ ẹ sọ fún tó ní mo mọ̀ gbà yẹn tó ń sọ̀rọ̀ yẹn wípé kó máa padà bọ̀ ní Nàìjíríà, ó dẹ̀ sọ pé òun fẹ́ proceed, pé òun fẹ́ máa lọ sí.
Àdéhùn wa ni pé kó máa àdéhùn wa máa sọ̀rọ̀ ibi tó ń bá dé yìí. Àdéhùn wa ní Nàìjíríà.
Nítorí mo gbọ́ tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ń sìn yìí tó ń sọ nonsense nonsense ni wọ́n sọ. Àwọn òṣè dáwọ́ yẹn fún kọ́ dá látọ̀dọ̀ tiwọn náà, kọ́ kó fún kó lọ kú sínú omi, ibi tó dangerous. Mo ti gba orí omi rí, very dangerous ni.
Tó bá ní eégún yàn máa jó tí eégún yàn bá jó mọ́. Tó bá ní eégún yàn máa jó tí eégún yàn bá jó mọ́, ṣé wọ́n fẹ́ mú bàbá ẹnìkan tó fẹ́ mú yàn ni? Ẹ wá fẹ́ sọ mí di
Káwọn náà dá lórí platform, ṣé wọ́n sọ pé dáwó kú nation ni olórí ẹbí? Káwọn náà dáwó lọ́dọ̀ wọn náà, kí ló dé?
Èmi àtèèyàn, èèyàn fẹ́ scam wa ń bì báyìí. Èèyàn fẹ́ scam platform yìí. Èmi àtèèyàn àjọ náà déhùn ó náà òun yẹ ó ń sunkún sí wa lọ́rùn.
A jẹ́ pé olè lòjó Gàníyà yẹn gan. A jẹ́ pé olè olè lòjó Gàníyà gangan fúnra ẹ̀.
Ó ń sunkún sí wa lọ́rùn. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa wá kiri akábùkù ni.
A jẹ́ pé olè ni.
Ó ń sunkún sí wa lọ́rùn pé ìyà ń jẹ ọmọ òun ní Nàìjíríà.
Ìyà ń jẹ ọmọ òun ní Nàìjíríà làdéhùn èmi àti ẹ̀ wípé ká yọ ọ́. Ó lóun fẹ́ lọ tọ́jú àwọn ọmọ òun. Wọ́n tún ní wọ́n máa set ẹ̀ up tó bá dé Nàìjíríà. Suddenly ló yọ, ó lóun tún fẹ́ bójú omi lọ sí tàló. Ó ní ìyà ń jẹ ọmọ òun ní Nàìjíríà làdéhùn èmi àti ẹ̀. Ẹkún ọmọ ẹ̀ ló sun wá wípé àwọn ọmọ òun wọ́n ń jìyà ní Nàìjíríà, wọn ò rólùtọ́jú, wọn ò ní anybody tó ń tọ́jú wọn. A dẹ̀ bẹ̀rẹ̀. Suddenly suddenly, ó gbàgbé àwọn ọmọ tó níyà ń jẹ ní Nàìjíríà, ó fẹ́ lọ mójútó àwọn ọmọ ọmọ ní Nàìjíríà, ó ní ó fẹ́ continue ìrìn àjò kí wọ́n á sanwó. Mo rí ọkọ̀ ojú omi tó dá àwọn èèyàn sínú omi, ó dá àwọn èèyàn sínú omi, kémi náà wá lọ sanwó ẹ̀.
Èèyàn nù seriously.
Kò ṣe dáadáa.
Ẹ wọn lọ lórí ẹbí ló kówó fún.
Wọ́n wá sọ mí lẹ́nu. Tó bá jẹ́ pé ẹnu eléyìí lẹ fẹ́ sọ mí, mo ready láti gba eléyìí, màá gba eléyìí, yàtọ̀ sí pé kó wá lọ kí n lọ sponsor ẹ̀. Kó lọ gbójú omi, kó lọ gbójú omi. Sójú omi lèmi gbàdé Nàìjíríà débi ibi tí mo wà yìí? Sójú omi lèmi bá débi? Ṣe pé wọ́n fẹ́ ṣoore fún wọn, ṣoore fún wọn, wọ́n kàn fẹ́ fi bá mi jà ní o. Ibi táyé yẹn ti máa bàjẹ́ nìyẹn. Àwa rí pé wọ́n yóò ní ṣe lọ, ẹ̀yìn ò ní ṣe padà mọ́.
Ọ̀dẹ̀.
Wọ́n fẹ́ lù ẹ̀ fi bá mi jà àbí? Máa bọ̀, ìwọ ló máa forí kò tó kún jù ń bẹ̀, bíkọ́ mi ò lu jìbìtì, mi ò lu jìbìtì. Àwọn fans mi ní mi gbọ́dọ̀ release owó, àwọn olówó ní mi gbọ́dọ̀ release owó, mi ò dẹ̀ release ẹ̀. Nǹkan tẹ́ bá fẹ́ kú ni kẹ́ ẹ kú. Ó ti yé yín, nǹkan tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Lẹ́kùlẹ́kù ẹ̀wà lẹ́jẹ̀sùn. Èèyàn fẹ́ scam wa ń bì báyìí, àṣírí ẹ̀ tú. Ẹ̀yin ẹ̀ ó dẹ̀ yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní dá owó fún bẹ́ẹ̀ yẹn ni kẹ́ ẹ sponsor ẹ̀ lọ síta lò. Ó ní bíi 3,000 giraffe àbí kí ló kọ owó wọn, bíi 3,000 kìíní kan mi mọ̀ ń pa owó wọn. Àwa fẹ́ sanwó fún àwọn tó máa gbé lọ Nàìjíríà, ó ní àgbọ́dọ̀ sanwó, ó ní àgbọ́dọ̀ sanwó. Inú mi ṣe mi, inú mi dùn, mi ṣe ń kọ́nà, kì í sọ̀rọ̀ kọ́nà, ọ̀rọ̀ gbangba ni.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Oore ni mo ṣe. Ẹkún ọmọ ẹ̀ ló ń sún bì báyìí pé yà ń jẹ ọmọ òun. 35,000 dinar, thank you jàre. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ pa story yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ lókè, ẹ máa bọ̀ lókè, ẹ wá bá mi ṣàlàyé bóyá mo ṣe ń kọ́nà ni, bóyá kà ni mo ṣe o, kẹ́ ẹ dá mi lẹ́bi. Tẹ́yìn fans mi bá dá mi lẹ́bi, mo sì gbọ́. Kì í ṣe àwọn tí ò dá mi lókòwò tó fẹ́ mú, tó fẹ́ pè mí lárugún. Táwọn fans mi tó bá sì query mi, mo sì gbọ́ yẹn. Kì í ṣe àwọn tí ò dá mi lókòwò tó fẹ́ pè mí lárugún. Wọn ò dá mi lókòwò, ẹ̀ dẹ̀ fẹ́ pè mí lárugún. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ẹ wá ń wá ṣubú mi kiri. Ẹ ti kọ́kọ́ lọ káàkiri, ẹ ti ń gbá, ẹ ń gbá research mi pé báwo lẹ fẹ́ get bọ̀bọ̀ yìí, báwo lẹ fẹ́ get bọ̀bọ̀ yìí, báwo lẹ ṣe fẹ́ bíwò. Ẹ wá ń wọ, ẹ lọ káàkiri. Bẹ́ẹ̀ lẹ ṣe kọ́kọ́ lọ lobby lọ́dọ̀ Labí. Èmi àti Labí ní misunderstanding lásán, ẹ ti lọ lọ́gàn lé lórí pé bóyá Labí máa náṣìírí mi lọ́wọ́. Ẹ rí ń bẹ̀ yẹn, ẹ rí ń bẹ̀ yẹn. Ọlọ́dẹ̀ bá ṣẹ́tù àárín wa. Ẹ ti lọ lobby, ẹ ti lọ login sọ́dọ̀ Labí. Bẹ́ẹ̀ ṣe gbọ́ pé mi àti ẹ̀ ní misunderstanding lásán báyìí, ẹ ti lọ login síbẹ̀ ní straight away, ẹ ti lọ tẹ̀bà síbẹ̀. Ẹ ti ń wá, ẹ tún rí Òjó Gàníyà. Ọlọ́run ṣe òòyọ̀ ọ̀rọ̀ public ni, kì í ṣọ̀rọ̀ kọ́nà. Ẹ lè rí fi bá mi jà, ẹ lè rí Gàníyà fi bá mi jà, because mi ò ṣe nǹkan àṣírí. Ìgbangba ni gbogbo nǹkan tá a ṣe, ní gbangba la ti ṣe, ní gbangba public báyìí la ti ṣe. Kò sáṣìírí kankan kankan níbẹ̀. Àbáṣírí wà ńbẹ̀? Ẹ̀yin èèyàn mi, fans mi, ṣáṣírí kankan wà ńbẹ̀? Ọ̀rọ̀ tá a ṣe ní gbangba ni, kò ṣe
Àṣírí ń bẹ̀, àwa ń bẹ̀ ń jọ yẹn lọ́hùn.
Ah, kò ṣe nǹkan àṣírí rárá àti rárá. Má jà gbọ́kàn ò sí. Àwọn tó dẹ̀ fẹ́ fowó lẹ̀ wọ́n
Yeah, olórí ẹbí, olórí ẹbí.
Màá sá.
Jẹ́ rí mo wà ń bẹ̀, ẹ káàárọ̀, mo kí everybody because kódà mo ti ń ṣọ́ kí n rí yín. Èmi mo débẹ̀, ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, mò ń kọ́ síbẹ̀ pé Òjó Gàníyà ó sì bẹ̀rù Ọlọ́run.
Wọ́n padà mute mi gbẹ̀yìn nígbà tí Vengeance ń sọ̀rọ̀. Mo ní, "Vengeance, please do your investigation," because akọ́kọ́ béèrè lọ́wọ́ ọmọ yìí pé okay, ṣé wàá lọ Nàìjíríà?
Wọ́n ní láti ṣe, ẹ jẹ́ kó máa drag mi, wọ́n ní láti ṣe.
Ó ó dẹ̀ agree.
Alábòsí ni Vengeance. Alábòsí ni, alábòsí.
Ẹ mọ̀, wọ́n fẹ́ fi bá yín jà ni, because Òjó Ghanaian, mò ń kọ́ síbẹ̀, mo ní, "Òjó Ghanaian, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Kí náà bí ẹ? Kí ló padà wá sọ? All of a sudden ló sọ pé ò lọ mọ́. Wọ́n bí ẹ pé ṣé o máa lọ Nàìjíríà?
Ẹkún ọmọ ẹ̀kọ́ ló ń sun ẹ̀yìn èèyàn.
Ó dẹ̀ sọ pé o máa lọ.
Àwọn ọmọ ẹ̀kọ́ ló jẹ́ ká wọnú ẹ̀ lọ ni.
Ó ti tún sunkún bẹ́ẹ̀ láàárọ̀ ẹ̀.
Ọlá ọmọ tó wà involve ló jẹ́ ká kán dá owó yẹn.
Ó ti tún sunkún bẹ́ẹ̀ láàárọ̀ ẹ̀.
Ọlá àwọn ọmọ tó wà involve tó sọ pé yà ń jẹ àwọn ọmọ ẹ̀, oníyà ń jẹ àwọn ọmọ ẹ̀ pé wọn ò rí ìtọ́jú. Ọlá yẹn ló jẹ́ kí owó yẹn kó tètè kó jẹ́ kó tètè rí. Ọlá àwọn ọmọ wa gbowó tán, ó wá ní wò lọ Nàìjíríà mọ̀ kó fẹ́ máa bábẹ̀ lọ ọ̀tà ló.
Hello, sir.
Hello.
Yes, sir. Bọ̀dá Láti Ṣẹ́rí, for the fact that ẹ ti mọ motive àwọn ẹni yìí, in fact, I'm very happy about that. That shows how intelligent you are. And let me tell you, whatever they do, they are going to carry it on their head.
Ẹ ó dọ̀ jàre, ẹ ó dọ̀, ẹ ó dọ̀.
Fẹ́ràn àwọn èèyàn létí ni o, wípé ó fi ọmọ parọ́. Ó sọ wípé ọmọ òun télọ̀ ni, pé in fact iṣẹ́ tó ń ṣe gan, tọ́mọ yẹn bá ránṣọ fún wa báyìí, táwọn èèyàn tún promise ẹ̀ lórí platform pé àwọn máa gbá aṣọ fọ́mọ yẹn tó máa rán, wípé nǹkan tó ń fẹ́ lọ ṣe Nàìjíríà nìyẹn. Àwọn èèyàn promise ẹ̀ pé wọ́n máa ra machine fún un. Ẹ dẹ̀ pé àwọn tí ó fẹ́ sanwó, àwọn tí ó fẹ́ kówó fún, ó bá ní pé rárá, ọkọ kòwé fún wọn, òun lẹ́lòmíì, ó lóun léèyàn tó mọ̀ pé dáadáa ju àwọn ẹni yẹn lọ. Ìgbà tó di bí ọjọ́ kẹta ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ pé ẹ òun fẹ́ fi lọ Italy ni. So kálẹ̀ tí kówó yẹn fún gbà yẹn náà tó lọ sí Italy tí ò lọ sí Nàìjíríà, wọ́n máa lẹ́yìn náà lẹ plan pẹ̀lú ẹ o.
Bẹ́ẹ̀ni.
Gàníyà olè, gbogbo ibi tí wọ́n ti ń rí ẹ lórí TikTok yìí, olè ní ẹ, torí bó ṣe máa ń wọ DM àwọn èèyàn lọ tọrọ owó náà nìyẹn. Olè gidi ní ọmọ yẹn, olè. Gbogbo ẹ̀yin tẹ́ bá wọn nílùú tó wà, ẹ tètè gbé kẹ́ ẹ sá fún, kẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn. Olè Òjó Gàníyà, olè, kò ní ọmọ kankan Nàìjíríà.
Ah, ó fẹ́ scam mi lórí platform. Ṣó lè máa ń jolè lólè ni?
Olè anywhere kọ́ ẹ lọ change orúkọ lórí TikTok ni o, kọ́ lọ change orúkọ ẹ, torúkọ bá sì ń jẹ́ Òjó Gàníyà lórí TikTok yẹn, wàhálà ó ti dáràn. Olè ní ẹ ṣe wọ́n pé ó gbójú ẹ síta lọ́jọ́ yẹn, àwọn tó tẹ̀ dẹ́ ẹ mọ̀.
Ṣé jàre. Ẹ gbọ́, VDM, VDM wife, ṣé VDM wife, ṣé nǹkan àṣírí kankan wà ń bẹ̀?
Wọ́n ti jẹ́ ká
Ṣé nǹkan àṣírí kankan wà ń bẹ̀?
Bóyá Òjó Gàníyà gan kọ́ lórúkọ ẹ̀, olè òṣì, olórí burúkú.
Very, Bọ̀dá Láti, you are not the one that says it is the public that gave the money that says, "Hold on, Lati, don't even give this money." And what really happened that day was that this woman initially, ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ gangan ló jẹ́ kó conclude wípé, "Ah, ilé lòun ń lọ o." Ó dẹ̀ bú sẹ́kún níjọ́ yẹn pé situation táwọn ọmọ yẹn wà nílé. And then onílé was even asking her that, ṣé ẹ láwọn ọmọ nílé? And you too ask her, ọmọ mélòó lẹ ní? She was even saying pé nínú àwọn ọmọ tóun bí, ìkan wà tóun náà máa ṣọ́rán. But wọn ò ní enough care, but wọn ò ní enough care.
Bẹ́ẹ̀ ni, á dá fún yín. Á dá fún yín o, ẹ gbà mí o.
I was here, I was on this platform that very day.
Á dá fún yín o.
The very motive tí wọ́n fi wò pé ah, wọ́n help her was that she's been doing well on this platform.
A dẹ̀ sọ fún ẹ pé a lè ṣe ìtàló yẹn pé àfi tó bá máa lọ Nàìjíríà.
Exactly. Ṣe rí ìgbà tí mo rí message tẹ́nìkan sọ pé ó wà ní platform kan, ó ń ṣe gbá, ó ń ṣàwo, I really felt bad. Kí ló ń ṣe àwa Yorùbá? Kí ló dé? Why are we behaving this way? Why do we choose to be an ingrate in all the places tá a bá wà? Why is it this way? How can other people get help? How can you know a genuine person that is really in need of help? If you're looking for a way to put Lati Oloriebi down, omo, go back to class. You can never do that. You can't get it. If you're trying to do that, you will fall into the trap yourself. Kò sẹ́nì kankan tó go against pé kí wọ́n help ẹni yìí. Ibi tí àwọn èèyàn ti rí ìṣesí ẹ̀ tó ń lọ wájú tó tún padà sẹ́yìn ni wọ́n wò pé, ah ah, èèyàn kan ló pè. A woman called and she said, "Ah, but Ojo Ganiya, you said torí àwọn ọmọ ẹ, but now ó dàbí ẹni pé o ò tí ì conclude pé bóyá Nàìjíríà ló fẹ́ lọ àbí Italy ló fẹ́ lọ." Ó dẹ̀ tún bẹ̀rẹ̀ sí í sunkún débi pé ó insult ẹnìkan tẹ́nìkan, ọkùnrin kan wà níjọ́ yẹn tó sọ̀rọ̀ wípé, ah, Ẹni yìí òun ò fi pé ó lóòótọ́ lóòótọ́ tó ń insult man yẹn, tínú fi bí àwọn èèyàn wípé, ah, ṣé wọ́n tí wọ́n ń help ló wá ń insult èèyàn báyìí? Ó ti bẹ̀rẹ̀ sí ń show colour ẹ̀. Now look at it today, going to another platform to blackmail those people, the people that are raising you, the people that are paying. Did you know how much it takes somebody in the UK to go to work, come back and have just a pound? Àwọn ènìyàn wá collate ara wọn, wọ́n wá wò ó pé okay, kí wọ́n help ẹni yìí. Ìwọ tó yẹ pé wọn ò rí picture yàrá tó wà, wọn ò rí picture ibi tó ti ń ṣiṣẹ́, wọn ò mọ nǹkan tó ń ṣe níbi tó wà. Do you think people are fools? Wọ́n wá fẹ́ lò ẹ́, then you now give yourself to them. She's going to end it up in vain. It's not a cause.
Òun ló máa Òun ló máa jẹ tójú inú ẹ̀ ń bẹ̀.
Òun ló máa jẹ̀yà tó pọ̀ ń bẹ̀. Tó bá ti lò ó tán, wọ́n máa dump ẹ̀ ni.
Ah, òun ló máa jẹ, òun ló máa useless lórí black app yìí.
Terry Bolalati, this should be a lesson to this platform. I'm not teaching you because everybody here knows how intelligent you are. The thing is, honestly speaking, ó dùn mí pé Onile is not on the platform right now. I really, really appreciate how there's this my sister that normally be on this platform, Mommy Renew or something. She shows that a spirit of being an intelligent person. Àwọn wọ́n ní àwọn tí ò kàwé ni wọ́n wà ní platform yìí, yes, but ọpọlọ wà fún wa. A kàwé, a gbàgbọ́ pé àwọn ò kàwé, ṣùgbọ́n ọpọlọ wa kò sẹ́ni tó lè compromise ẹ̀ fún wa.
Àtọ̀ àtọ̀, wọn ò dẹ̀ lè manipulate ẹ̀.
And I give kudos to that fún ibi báyìí tí èèyàn wà yìí. You can think you can be so manipulative, but when you come to this platform, you fail. Ìyẹn dá mi lójú, you will fail. Ṣe é rí i pé ó ti wá hàn wípé ẹni yìí gangan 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 fúnra rẹ̀ tó ń fẹ́ help, òun gan motive ẹ̀ ò dáa.
Kò dáa rárá, Ọlọ́run.
Motive ẹ̀ ò dáa, òun ló ṣe rí báyẹn.
Wà ara ẹ̀ hàn ni.
Ọlọ́run ló dẹ̀ sáré fi hàn pé àwọn tó wà ní platform yìí, ọpọlọ wọn ò yòrò sẹ́ẹ̀ náà. Tẹ́lómi tó bá wá ẹlòmíì tó bá wá need help.
Kó lọ rojọ́ mi fún oṣó, mi ò ní release owó yẹn. Kó lọ rojọ́ mi fún oṣó.
That is it. Those that contributed this money says don't give it to her. It's not you that is saying she should not get the money.
Àbí?
It is those people that very day làwọn èèyàn tó dá owó.
Public Public ni mò ń deal pẹ̀lú, public ni mò ń deal pẹ̀lú.
Àwọn èèyàn tó dá owó, it was that very day they said it clearly that, ah, we think this woman is not being straightforward. Somebody even pleaded on her behalf, but still look at what she's doing. I don't know. Oh, sú mi o, ó sú mi o. Ah, kí ló dé? Why are we behaving this way? Why Lati, keep on doing your good job. People knows it and the Lord will always be with you.
Thank you very much, sir. Thank you very Thank you very much. Thank you. Public láti ṣe gbogbo nǹkan tá a ṣe, àṣe ní kọ́nà o. Public gbangba ní gbangba báyìí láti ṣe gbogbo nǹkan tá a ṣe. Ọlọ́run ló ní kí má máa bá wọn ṣe nǹkan kọ́nà. Ọlọ́run ló ní kí má máa bá wọn ṣe nǹkan kọ̀rọ̀. Mi ò kí ń ṣe nǹkan kọ̀rọ̀. Mo like láti máa deal pẹ̀lú public gan because mo mọ̀ pé public tó bá bí mi léèrè, màá rí wí, màá lè explain. Mo like kí máa deal pẹ̀lú public gan. Public láti ṣe, àṣe ń kọ́nà. Kò sí ọ̀rọ̀ ẹ̀ bá gbé mọ́ra. Òun ló máa jìyà tó jù nú ẹ̀. Òun ló máa useless lórí black app yìí. Òun ló máa expose ara ẹ̀ to the world, irú èèyàn tó jẹ́, because àwọn olówó ní mi gbọ́dọ̀ fowó àwọn lẹ̀. Mi ò dẹ̀ ṣe ń kọ́nà, mi ò dẹ̀ kówó jẹ. Are you getting my point? Mi ò kówó jẹ, mi ò release owó. Kò sẹ́ni tó lẹ̀, kò sẹ́ni fẹ́ mú mi fún yẹn. Èèyàn fẹ́ scam mi lórí bíbá yìí.
That is ní kẹ́ kówó jẹ gan, kò ń ṣe platform wọn náà ti da. Kí ló kàn wọ́n bẹ̀? Nǹkan tí ò kàn wọ́n ló ń dá sí.
Ẹ bẹ́ẹ̀ ṣe rí yẹn Bẹ́ẹ̀mi ò tiẹ̀ ṣe ṣe mọ́ ẹ, ó yẹ káwọn náà bẹ̀rẹ̀ sí máa dáwó fún báyìí báyìí ni.
Káwọn náà dárú ẹ̀ kọ́ da. Kọ́ da.
Ó yẹ kẹ́ bẹ̀rẹ̀ kẹ́ gbé lọ́ọ̀ta ló.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni, ẹ káàárọ̀, bọ̀dà ẹ Mr. Lati, good morning, ẹ káàárọ̀.
Olúfẹ́mi, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà.
Ṣàlàáfíà lẹ wà?
Alihamdulilayi o.
Kẹrí lady yẹn, bàbá ńlá ingrate ni. People wanted to help her. Mo wà ń bí throughout that day.
Ẹ ó dọ̀jà rí, ẹ jẹ́ ń gbá VDM yìí lóhùn. VDM.
Hello, Mr. Lati, ẹ má bínú, bó ṣe ń ká mi lára mo ṣe ń sọ. Ṣé mọ̀ bọ́bọ́ Majestic tẹ ṣe birthday fún lánàá yẹn?
Ẹ.
Ṣé mi ò mọ bóyá ẹ mọ̀ tẹ́lẹ̀, òun ló wà lórí platform yẹn tí wọ́n jọ ń sọ tó fẹ́ help ẹ̀. Mo jẹ́ rí pé celebrate ẹ̀ bíbá yìí lánàá.
Ó tiẹ̀ ti pè mí, bóyá òun ló pè mí fún, ó ti pè mí bí ṣe wá síta báyìí ni mo rí call ẹ̀.
Ó yá, kẹ́ pé padà kó wá sórí panel yẹn, kó wá sọ tẹnu ẹ̀ bẹ́ẹ̀, because ó ló yẹ kó correct wọn lórí platform yẹn.
Wípé kò ń ṣe bó ṣe jẹ́ nìyí o, bó ṣe jẹ́ leléyìí o.
Correct.
Ṣé ẹ pè é kó wá
Irọ́ lọmọ ẹ pa, wọn ready àti listen pé ẹni yìí ń pa irọ́ ni.
Jẹ́ kó mọ̀ kó wá padà lọ síbẹ̀ lọ ṣàlàyé fún wọn.
All right, all right.
Ó ti yé yín, olórí ẹbí.
All right, all right.
Èmi ń try àti sọ síbẹ̀ ní because mo wà ń bẹ̀ pé irọ́ lọmọ yín pa. Ẹ ṣe investigation yín dáadáa. Wọ́n sáré bẹ̀ tó géré pé orúkọ yín sà ti yọ ń bẹ̀ yẹn. Wọ́n sáré hàn, wọ́n sáré ń sọ̀rọ̀, wọ́n sáré ń pariwo, ẹ olè lẹ́nìkan, olè ní kinní kan, ó ti kówó jẹ, ṣe bórúkọ ẹ̀ náà fi gbowó kílé tí wọ́n lè kówó ẹ̀ fún un. Bẹ́ẹ̀ náà lẹ́nu Gàníyà yẹn mú belebele belebele bele ẹ ò Gàníyà tó ń sùn.
Ẹ hold on. Majesty,
Hello, Bùrọ̀dá Láti.
Ṣé ló ọ̀rọ̀ tó pè
Máa pè yín padà, Bùrọ̀dá Láti. Ẹ máa pè yín
ọ́ kó máa bọ̀ lórí panel, máa bọ̀ lórí panelist.
Ìyẹn minor thing. Kò sí wàhálà ẹ̀gbọ́n.
All right.
Yeah, once again, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Jẹ́rí ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ lọ́rọ̀ ọmọ yẹn. Ó ní jábàjábà. She has never
Ẹ jẹ́ n yanjú kínní, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n yanjú àwọn people yìí náà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
No problem.
Hello.
Hello, Mr. Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ṣé ẹ rí, mo wà ní platform yẹn láàárọ̀ yìí. Mò ń try láti comment pé kán bẹ̀rù Ọlọ́run, pé tó bá yín pé ọmọ yìí ẹ fún lówó yẹn tòótọ́ tòótọ́, kú dẹ̀ lọ, ó kú lọ́nà. Àwọn yìí náà máa drag yín pé ẹ̀yin lẹ fún lówó tó fi kú lọ́nà. Àwọn yìí náà máa ní pé ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀nà ò dáa.
Àwọn ni o.
Mo dẹ̀ ń kọ́ gbogbo Wọ́n ní láti block mi láàárọ̀ yìí.
Àwọn náà máa béèrè lọ́wọ́ mi. Wọn ò ní fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
Bó ṣe ń ṣẹlẹ́yà ẹ̀, gbogbo bó ṣe ń ṣẹlẹ́yà ẹ̀, kò sí èyí tó lè sọ pé ó yẹ jẹ́ ká máa dáwó fún tí ò bá fi ń ṣe Majestic tó bọ́ sókè láàárọ̀ yìí tó ní kí òun máa fún ní owó yẹn. Gbogbo wọn kàn ń sọ̀rọ̀ ni, wọ́n kàn ń fọ́tán fọ́tán fọ́tán. Wọ́n ní láti block mi láàárọ̀ yìí because mo ní pé kán bẹ̀rù Ọlọ́run. Tó bá yẹn pé ọmọ yìí lọ, ó dẹ̀ padà kú lọ́nà, torí nǹkan téèyàn ń bẹ̀rù nìyẹn. Ẹ̀yin yìí lẹ máa gbé láti lẹ máa gbé ṣépè, lẹ máa gbére pé ṣó lè jọ ọmọ ẹ̀ kó sọ pé kó irú ìrìn àjò yẹn, ṣó lè jọ ọmọ ẹ̀ kó sọ pé kinní kan kinní kan.
Wọ́n á tiẹ̀ béèrè pé ṣé bẹ́ẹ̀ mi ṣe dé ìlú òyìnbó nìyẹn.
Exactly o. Ó ní pé ó fẹ́ lọ sí Nàìjíríà.
Send the address to me. I'm just
Tó bá ti dé Nàìjíríà, a máa tún support ẹ pẹ̀lú iṣẹ́ tó máa máa ṣe, tó máa máa ta bóyá provision àbí nǹkan kan. Iye ò tí ì tó ẹ̀, ó sọ pé ó fẹ́ lọ gba ọ̀nà kínní. Owó yìí kì í ṣe pé ó ní pé kẹ́ ẹ ná, kì í ṣe pé ó ní pé kẹ́ ẹ ṣe kínní kan. Orí ọ̀rọ̀ Ọlátúnjí náà tó ní pé kẹ́ ẹ fi ṣe sí. Gbogbo ẹ̀ ló wà plain, ló wà online, ló wà, kì í ṣe pé ó wà hidden agenda.
Á dáa fún yín, mi ò ṣe ní kọ́nà, mi ò ní group lé lórí, mi ò ní.
Kì í ṣe pé ẹ tún ná owó yẹn, kì í ṣe pé anything orí kìíní, kì í ṣe
Mi ná. Ẹ wá ń wá ṣubú mi káàkiri, orí yín ti burú.
Sọ̀rọ̀ ń pa owó yẹn, wọ́n ti sọ pé kẹ́ ẹ fi ṣọ̀rọ̀ Ọlátúnjí, ọ̀rọ̀ Ọlátúnjí náà, èyí náà lẹ́ sọ pé wọ́n ṣe gbá wọn ṣàwó, wọ́n tún wá ń ṣe ṣẹ́rí. Ẹ bẹ̀rù èèyàn bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ máa ṣe lọ. Honestly, mo ti request kan kí ẹ tètè gbé mi sókè torí bó ṣe block, wọ́n ní láti lọ máa comment ní ẹ, wọ́n ní láti block mi because I'm like, no, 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 kò dáa.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Tẹ́ bá tẹ̀ fẹ́ bá Látìjà, ẹ bá Mr. Látìjà lọ́nà tó ọ̀nà míì, kì í ṣe ọ̀rọ̀ eléyìí, kì í ṣe ọ̀rọ̀ eléyìí àtọ̀. Gbogbo wọn fọ́tàn, kò sí tó lè sọ pé yẹ jẹ́ ká máa contribute fún. Tí ò bá kí ń ṣe Majestic tó bọ́ síta, tó bọ́ sókè ní tó dáwó, tó sọ pé òun máa san owó yẹn, kò sí tó fẹ́ sọ pé kẹ́ máa dáwó fún.
Majestic ò gan ní san.
Ẹ̀ ń fọ́tán, ẹ̀ ń fọ́tán. Ẹ má tẹ̀sán anything fún Majestic o. Ẹ jẹ́ kí Majestic ṣe nǹkan tó wù mí, ó mú látọkùn kó ṣe sàrà ẹ̀ filẹ̀. Ẹ má sọ, ẹ má change ọkùn ẹ̀, ẹ filẹ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀gán, mi ò fi pé kẹ́ sọ̀rọ̀ nípa ẹni pé kò sí problem, ìpè kó ṣe bọ́kàn ṣe direct ẹ̀ ṣe tí ọ̀nà sáà kó máa ń pè yẹn náà máa tún mú sẹ́nu. Let her do whatever it is. Aláìmoore lọmọ Òjó Gani àti honestly. God bless you.
Ẹ ṣé gan mà, ẹ ṣé gan sister mi. Ọlọ́run ṣe ó yà mú gbọ́ yín, Olúfẹ́mi.
So mo ní ajá tó fẹ́ sọnù lọ́rọ̀ lady yẹn kò ní gbọ́ fèrè ọlọ́dẹ, because I was, mo rántí ọjọ́ yẹn, I was on your platform throughout that day and I really felt sober for her initially nígbà tó kọ́kọ́ ń sọ̀rọ̀ àwọn ọmọ, but all of a sudden for her to change her mind pé òun fẹ́ lọ sí Europe from Libya, that is ó rí bákan. Àwọn ibi tó wà yẹn kọ́ contribute owó fún, kò sí wàhálà, kọ́ contribute owó fún, kó dẹ̀ bọ́ sí kinú, bó tẹ̀ máa fẹsẹ̀ rìn pàápàá, kó mú kinú pàápàá, kó mú kinú lọ sí Spain. Tó bá ti dọ̀hùn, kó pè wá. That's my own solution. Ẹ káàárọ̀. Kó bá fẹ́ kú, kó lọ wábì kan kú sí kó má.